Wọ́n ti lu gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé nni David Adeleke, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Davido. Wọ́n ti lu ọkùnrin náà ní jìbìtì owó rẹpẹtẹ o lórí ayẹyẹ ìgbéyàwó ẹ̀ tó wáyé tó mi gbogbo Nàìjíríà tìtì ní ọjọ́ 25 oṣù kẹfà tó kọjá, ìyẹn the 25th of June 2024. Ẹ rántí pé lọ́jọ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tó kọjá, ìní Davido ṣe ìgbéyàwó aláriwo tó mi gbogbo Nàìjíríà títí, tó sì jẹ́ pé nínú àwọn tó ṣí iye owó tí wọ́n ná sí orí ìgbéyàwó náà, wọ́n ní owó tó fi ṣayẹyẹ ìgbéyàwó yìí yóò lé ní bílíọ̀nù 1 náírà. Ṣùgbọ́n o bó ṣe jẹ́ pé gbogbo àwọn alágbára Nàìjíríà àtàwọn òtòkùlú èèyàn ló kún bí ìgbéyàwó náà tó wáyé ní gbọ̀ngàn ayẹyẹ Harbour Point tó wà lágbègbè Ìkòyí lọ́nà Victoria Island ní ìpínlẹ̀ Èkó, níṣe ni owó tí Davido máa pa ó máa ju owó tí ó ná lórí ìgbéyàwó ẹ̀ lọ. Níṣe ni owó ló ń rọ̀ bí òjò lọ́jọ́ náà, tó sì jẹ́ pé owó ilẹ̀ òkèèrè, ìyún dọ́là, tó níyì gidigidi lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí ìní wọ́n ná Davido jù. Kódà lẹ́yìn ayẹyẹ ìgbéyàwó náà, nígbà tí fọ́nrán iye owó dọ́là tí wọ́n ná tí àwọn tó ń gbá ilẹ̀ inú gbọ̀ngàn ayẹyẹ náà tí wọ́n ń kó tí ó lu síta, ni àwọn èèyàn sọ pé owó tó wà ńbẹ̀ náà ó ti tó kí ìgbésí ayé èèyàn kéèyàn má tòṣì mọ́ téèyàn á fi jáde láyè. Ṣùgbọ́n nígbà tó ń kọ ọ̀rọ̀, nígbà táwọn èèyàn sọ pé adúrò owó tí Davido kó lọ lérè, ìní Davido máa lọ kọ ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára pọ́n ti lù ń jìbìtì o. Davido ní owó dọ́là rẹpẹtẹ àtàwọn owó tabua táwọn èèyàn rí nílẹ̀ tí wọ́n ń gbá náà, ó ní bá ṣe rí tó pọ̀ tó, ó ní owó tí ó bá òun délé nú ẹ̀ kò tó ìlàjì o. Èèyàn pé owó tó ń rí nínú òbítíbitì owó táwọn èèyàn rí lórí kámẹ́rà lórí ẹ̀rọ ayélujára náà, ó ní kò tó ìlàjì tí ó bá òun lọ sílé. Bẹ́ẹ̀ làwọn èèyàn fi ń bá a ṣàwàdà pé Davido ọmọ bàbá olówó, wọ́n ti lù ẹ́ ní jìbìtì o, wọ́n ti gbé ẹ mọ́ra, kí ìwọ náà kó yá tètè gba kádàrá ni, kó sì máa fọ̀rọ̀ ọ̀hún ṣe àwàdà.